Ó ga, ó lágbára yéye, ó ti lẹ́tìkẹ́, ó ti sánmọ́ngán. Ta ló ń ṣe wá nílẹ̀ Yorùbá? Ta lẹni tá a ṣẹ̀? No, ẹ já wa realistic. After this show, tẹ́ ẹ̀ bá tí mẹ́ni tó ń ṣe wá nílẹ̀ Yorùbá, ọ ẹ bá mi kọ sí comment section. Ẹ jẹ́ àwọn ẹni tó ń ṣe wá nílẹ̀ Yorùbá. They said we are one Nigeria, right? One Nigeria. Àbókí ó ti mú ọṣẹ wá sílẹ̀ Yorùbá. Give me what you get, make I give you what I have. Ó ti di trade by barter nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ àbíra wa, ṣé bẹ́ẹ̀ lórí nílẹ̀ Haúsá? Máa ṣọ́ àwọn fídíò kan nísìn, ká fi ká wò síra wọn, ká wá mẹni tó ń ṣe wá nílẹ̀ Yorùbá. Láyé coronavirus, èmi àti yín rántí pé wọ́n fún àwọn tó wà nílẹ̀ Haúsá, wọ́n fún wọn ní palliative. Ilẹ̀ Yorùbá, àwa ò rí palliative gbà. Ọ̀hún tí EndSARS ṣẹlẹ̀ làwa rí Indomie nílé ọba, là ń rí Indomie nílé ìjòyè. Ta ló ń ṣe wá? Ṣé Buhari ló ń ṣe wá? Mi ò sure. Ọlọ́run, èmi ò sure. Gbàtọ́ sọ̀rọ̀ security tọ́nà bá Buhari, Buhari ní kó ní kálukú ká lọ di àwọn governors state wa mú, ká lọ so wọ́n mú. Definitely Buhari ní tó gbọ́kànlé ló fi sọ ohun tó sọ yẹn. Now wọ́n rí owó gbà nílẹ̀ Haúsá, wọn ò rí owó gbà nílẹ̀ Yorùbá. Abájọ Buhari máa ṣe everything, akọ̀ǹdé gbàǹdùkú, á wò pé nothing dey happen, nothing dey happen. To me, Yorùbá wòye, mo ti rí nírì pé àwọn olórí wa gangan ni wọ́n tà wá, wọ́n ti gba owó orí wa. Ẹ lè máa wò pé ẹ Yorùbá wuyì, àsìkò ikọ́ la máa sọ eléyìí. Ó dàbẹ̀ ni pé tá a bá dá dúró, tá a gbọ́ èdè ara wa yé, òyìnbó náà fi ń kó wa lómi ọbẹ̀ jẹ, wọ́n fi òyìnbó kọ́ wa ní gúrúmù ni. Tá a bá dá dúró, tó ní kálukú gbé èdè ara ẹ̀, bórí ń ṣe máa wá yí títí ń ṣe máa yẹ̀, tá a máa wà nínú ìlú wa, tá a bá ní kójú wa máa bó lójú ayé wa, tàdéjọ́ gbọ́n tàjọ́ ń sọ, àjọ ṣojú àwa àti yín. Torí ẹ̀ lè ṣe fẹ́ Yorùbá nation, torí ìwà òṣì tẹ́ ń wù ní òun lè ṣe fẹ́ Yorùbá nation. Ẹ kọ́kọ́ wo bíbí àbókí sọ̀rọ̀ sókè.
Tó ti fídíò wọn papọ̀. Tó bá gbà tó bá lọ, kó máa fi orí ẹ̀ sí i. Tó bá ti ń lọ.
Àbókí mú ọṣẹ wá kí fi ta oúnjẹ fóun, ọṣẹ ₦300. Èmi náà ti ta rice ₦200, spaghetti ₦200, mo tó ń jẹ ₦300 fún. Bó ṣe wá sí nìyẹn o.
You bring up the job.
I don't wanna be a mechanic, I wanna be a baller.
I
Don't wanna be a mechanic, I wanna be a baller.
Àwọn èèyàn lè rò bóyá ó fọ́ ni, wàláì kò fọ́ ni. Àbókì yẹn, ebi ti pa débi pé kò rí míǹsì mọ́. Ó wá wò pé kí lòun lè gbé tà. Ọṣẹ, ọṣẹ wá lọ gbé ọṣẹ pé ìyá gba ọṣẹ fún mi lóúnjẹ kí n jẹun. Àwọn èèyàn lè máa rẹ́rìn bẹ́ẹ̀ yẹn o. Ọ̀là náà ni pé after tí ìyá yìí bá ta ráìsì yẹn tán, ó gba ọṣẹ lọ́wọ́ àbókí, ó fọṣẹ yẹn fọ abọ́. Mi ò ní bó ṣe gba ọṣẹ yẹn ò dáa o. Eléyìí náà tún dé, ẹlòmíràn tún wá, ó tún gbé bóyá epo nìyẹn gbé wá. Tí gbogbo oúnjẹ yẹn bá tán, ṣé woman yìí tó bá lọ sí ọjà, owó wo ló máa fi ra oúnjẹ míì tó máa tún tà fáwọn èèyàn? Last last, oníkálukú padà máa jẹ ọṣẹ. Eléyìí mọ́ṣẹ́ wá, ó gba ráìsì. Tọ̀hún mọ́ṣẹ́ wá, ó gba ráìsì. Yes, trade by barter is good ní ìlú tó bá pé ó ti circulate ni. Now, this is Yorùbá land.
Àgbẹ̀wò lọ́wọ́ mi o! Ọlọ́lọ́jà wọ àgbẹ̀wò lọ́wọ́ mi o! Èmi o!
Bá ti rí, mo lọ rajà, wọn ò gbowó lọ́wọ́ mi o, wọn ò gbowó lọ́wọ́ mi o. Gbogbo èdè wo nìyá yẹn sọ lẹ́nu? Èdè Yorùbá tó tẹ́ yìí pé ilẹ̀ Yorùbá nìyá yẹn wà àti àwọn tí wọ́n kù tí wọ́n ń lament. Mo ti sọ fún yín tipẹ́tipẹ́ pé ẹ̀yin obìnrin, ẹ bọ́ sí títì. Gbẹ́ni ẹ sàn, àwọn míì máa comment ẹ ibi kan bọ́ sí o, wọ́n máa ṣọmú lófò ni, wọ́n máa ṣèdí lófò ni. Ṣé wọ́n bọ́ta tàbí wọn bọ́ta? Ó jọ ń rin gbogbo wa ni, kò tí ì já wa jẹ. Wọn ò gbowó lọ́wọ́ mi o, wọn ò gbowó lọ́wọ́ mi o, àmọ́ wọ́n gbowó lọ́wọ́ àbòkí. Ìlú àbòkí la fẹ́ lọ nísìn. Kí wá wo ohun tó ń ṣẹlẹ̀. Bàtí mo ti ń pariwo, kí wá wò bóyá mo lọ, bóyá ariwo tí mò ń pa yẹn, bóyá mo mọ̀ nǹkan tí mò ń ṣe àbí mi mọ̀ nǹkan tí mò ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi nígbà tí mò ń pariwo fún yín. Now look at this.
Officials of the Central Bank of Nigeria are here in Pasi, a remote area in Kibiya Local Government Area of Kano State. Access road to the community is very poor, with no visible communication network. The mission of the Apex Bank was made known to the community leaders, and afterward, the people came out in large numbers, both young and old, to exchange their old Naira notes for new ones. Those with automated teller machine cards were also attended to.
I am so happy to see the officials of the bank in our community. All my old notes was changed to new ones.
Though the policy is not convenient for us, but since it is a government policy, we have no choice than to obey. The team also visited Bunkure, Rano, and Tudun Wada local government areas with the same mission. We have been thinking of how we are going to take our old notes to the city, but thank God that the officials of the central bank have come to our community.
We thank the central bank for coming to our community. We are so grateful.
Deputy Director of the Central Bank of Nigeria, Mohammed Ali, who monitored the exercise, urges the people to take advantage of the opportunity provided for them.
Ẹ jẹ́ àbá wọn bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti rí? Ojú yín ti rí.
So we've been going to remote areas to make sure
Àwọn gbowó lọ́wọ́ wa o. Nílẹ̀ Yorùbá láti ń pariwo ebi.
The cash swap
Àti rí ẹni tó bọ́ sí òwò nílẹ̀ Yorùbá, àti rí ẹni tó járe sí òwò nílẹ̀ Yorùbá, àti rí bàbá arúgbó tó ń sunkún nílẹ̀ Yorùbá. I posted that for you, mostly on YouTube, because Facebook kò gba àwọn kan míì láàyè. Mostly on YouTube I have posted many. Now, ilẹ̀ àwọn àbókí lélẹ̀. Owó táwọn ìyá yẹn sọ pé àwọn ò rí gbà nílẹ̀ Yorùbá ni wọ́n fi àti mo ti sọ ti CBN wọ́n fi mọ́tò CBN rówó lọ sílẹ̀ Haúsá.
The Apex Bank said the process will continue across the 44 local government areas of the state. Ayo Adinaye, Arise News.
Another one lélẹ̀, wọ́n tún ru owó, wọ́n ṣàlọ́ ń ru owó bá wọn lé ni. Ẹ máa rọ́mọ Yorùbá tó ti máa comment pé ẹ network ò dọ́dọ̀ wọn. Tí network bá dọ́dọ̀ wọn, àwa tí network dọ́dọ̀ wa, ṣá máa jẹ́ network ni. Paríparí ẹ̀ lélẹ̀, fídíò tí wọ́n fẹ́ bá mi wò yìí, the same thing nílẹ̀ Yorùbá lòun náà ti ṣẹlẹ̀. Ẹ bá mi wò kẹ wá sọ ẹni tó ń ṣe wá fún wa. Báǹkì ilẹ̀ Yorùbá ni wọ́n ti kó owó tuntun, how many million? Bíi 60 million. Ẹnu oníkan láti máa ń gbọ́ pọ̀n òun, ẹnu ọdẹ láti máa gbọ́ pé mo ta iye mílíọ̀nù tó kó pamọ́ sí. Ẹ máa gbọ́ lẹ́nu wọn ní ilẹ̀ Yorùbá.
So I want to this UBA Oye Ekiti. We want to check their vault to see how much they have in their vault. Because they received cash yesterday. It's part of the monitoring exercise. Yes. So I want to this UBA Oye Ekiti. We want to check their. Why is somebody Talk the thing.
UBA Ọ̀yẹ́ Èkìtì.
I'm talking of the new note.
We are looking for the redesign notes. They are inside.
Ẹ ní àlàáfíà.
Just let this one now.
Okay.
Oh, yeah.
Tí alẹ́ bá ní kó dáa fún yín, aláàárọ̀ ní jẹ́ kẹ́ ṣoríire. UBA Oyè Èkìtì ní ilẹ̀ Yorùbá.
Bring everything out. Bring
Bring on the floor here. On the floor.
Ni wọ́n ń ṣe wá. Àwọn elders and leaders ilẹ̀ Yorùbá ni wọ́n ń ṣe wá. Why are they hiding this kind of amount? Why are they hiding this kind of money?
So this is 2 million, 2 million, 6 million. Okay, they have 6 million of 500 naira denomination. This is 2 million. This is 2, 2.
Tí wọ́n sunkún, wọn gbowó lọ́wọ́ wa o, Wa o.
Any 200?
Èèyàn kan pè mí.
800 naira design.
Ó lóun ra ilá sílé.
Bring them out.
Yorùbá wuyì, ebi ń pa wá mọ́ ní àná.
So this is 200,000. This is 300, 360,000. So, okay.
Put it down. Put it down. Load your old currency. The old currency first.
Tí n bá send mi sáwọn, báwo làwọn ṣe máa gbà á?
Load
Wọ́n láwọn ní ₦5,000 cash nínú ilé, old naira note. Wọ́n ní wọn ò gbá ládùúgbò. Wọ́n wá ra ilá kalẹ̀, wọn ò rí ata, wọn ò rí epo tó máa fi sè é.
Ìyàwó ń fún ọmọ lọ́yàn lọ́wọ́, ó lọ́mọ 3 years lọ́wọ́ náà, ọmọ 4 years, ọmọ 3 months lọ́wọ́ tó ń fún lọ́yàn. Ṣẹ́ni tí ò jẹun ló máa fún ọmọ lọ́yàn? Ṣe bẹ́ẹ̀ ayé yín, ayé yín ò ní dà. Sọ̀rọ̀ sókè.
It's part of the monitoring exercise. Yes. Why is somebody thinking I want money? I don't want money. I don't want money. Fuck the thing. I'm talking of the new note.
Wait, We are looking for the redesign notes.
Yeah.
They are inside. Ha.
Just let this one now. Put this thing
Okay.
Oh yeah.
Yeah, no, no wahala.
Ṣe bẹ́ẹ̀ àwọn olórí burúkú inú jigun jigun ni wọ́n lọ tọ́jú new redesign naira note sí. Ṣe bẹ́ẹ̀ wọ́n lọ tọ́jú owó yẹn sí? Ẹ ní ṣe oríire. Sọ̀rọ̀ sókè. Very wicked people.
Bring everything out. Bring it.
Bring on the floor here.
Put it on the floor.
So
New naira note lẹ́rí tí wọ́n ń kó jáde yẹn o, táwọn kan ń sunkún ní títí páwọn ò rí gbà o. New naira note lẹ́rí tí wọ́n ń kó jáde. Sọ̀rọ̀ wèrè.
This is 2 million, 2 million, 6 million. Okay, they have 6 million of 500 naira denomination. This is 2 million. This is 2 2.
₦6 million or 500 million denomination, 6 million ní 500.
So 6 million in your custody. Any 200? Any 200 naira redesign?
Yes.
Bring them out.
So this is 200,000. This is 300, 360,000. Okay.
Put it down. Put it down.
200 denomination, ₦360,000.
Load your old currency, the old currency first. Load out.
Ṣé bẹ́ẹ̀ ti rí? Ẹ ti rí adúrú owó tí wọ́n kó pamọ́ náà. Ta ló ń ṣe wá? Ta ló ń ṣe wá nílẹ̀ Yorùbá? Ẹ tí get pé àwọn tó wà lókè ni wọ́n ń ṣe wá. Owó yẹn ń sìn, bank manager yẹn, wọ́n ti ń detect owó nílẹ̀ Yorùbá láti jọ́ òun sìn. You know why? Na dem dem, àwọn ọ̀gá at the top ni. Tó bá yẹ pé First Bank tí wọ́n ti kọ́kọ́ lọ raid, tí wọ́n kówó ń bẹ̀, tó bá kọ́kọ́ fún manager bank yẹn ní ẹ̀wọ̀n 50 àbí 100 years, gbogbo àwọn tó kù wọn ò ní kówó ìpamọ́. Tabaró olóṣèlú tó sọ fún pé ẹ bá mi kó pamọ́, mo fẹ́ dán lọ́jọ́ òbò ni, wọ́n á ní, "Ah, Mr kinní kan tó kówó pamọ́ ní kinní kan bank, ẹ̀wọ̀n 50 years ló gbà." Wọn ò ní fẹ́ fi ẹ̀wọ̀n 50 years jura, ṣùgbọ́n wọn kí ẹ̀, àwọn ọ̀gá at the top ni. Na dem dem, ọwọ́ máa kan wọ́. Ṣe wá rí nísìn ẹni tó ń ṣe wá? Ẹ bá mi kọ síbẹ̀. Ẹ ṣeun. Ah.
Audio Jungle. Audio Jungle.